Ọba kọ́dá, ọba ṣẹ̀dá, Ọlọ́run tí ò ṣe é bá figagbága, kò sí ẹni náà tí ó lè bá figagbága nínú ayé yìí àti lọ́run pàápàá. Kẹ́ ẹ mọ bó ṣe tóbi tó. Kí ló ṣe? Òun lọ́ba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sí inú ògo. Òun náà ni a ti ń yìn láti ń kì látàárọ̀ pẹ̀lú Brọ́dá Bukola. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí a tún rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà, torí àwa, èmi àti ní a jọ ń dágbére fúnra wa ní àná wípé tí ó bá tún di ní èní, a tún jọ pàdé ní orí ètò yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba èyí tí ó jẹ́ kí ó ṣeéṣe fún èmi àti láti máa wòra wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, torí pé kí ni, èní tún ni ọjọ́ Àlàrúbá, èyí tí a lè pè ní ọjọ́ àánú ní èdè Yorùbá. Ní èdè Yorùbá, òun náà ní ọjọ́ èní. Òun náà ni a tún lè pè ní ọjọ́rú. Ọjọ́rú, òun náà tún ní èní jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí láti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ìfẹ́ Ọlọ́run fún ayé mi, òun náà ni ẹ fi ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé kí ni, ìfẹ́ Ọlọ́run fún ayé mi ni pé kí n sọ̀rọ̀ rẹ̀, kí gbogbo ayé gbọ́ ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n rí mi pé mo sọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe pé wọ́n rí mi lásán, bí kò ṣe pé kí ni, kí wọ́n mú ọ̀rọ̀ yìí lò gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú Róòmù orí 1 ẹsẹ̀ 16, "Èmi ò ní tijú ìyìnrere Jésù." Ẹ̀yin náà kọ́? Torí pé kí ni, eléyìí ni agbára tí ó wà nínú ìgbàlà èyí tí a ń sọ. Bí ẹ̀yin ò bá tijú ìyìnrere Jésù, ọ̀pọ̀ ni a lè pè é pé kí wọ́n wá jókòó bí mo ṣe jókòó yìí, pé kí wọ́n wá sọ̀rọ̀ yìí, àmọ́ tí ò ṣeé ṣe fún. Mi ò fi yọ̀ bí kò yẹ pé mo fi ń dúpẹ́ oore Ọlọ́run àti láti máa fi jí àwọn tí wọ́n bá lè ṣe jíde, káwọn náà ṣe kí ni, káwọn náà dìde láti máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀, torí pé kí ni, ìfẹ́ Ọlọ́run fún ayé wa ní eléyìí. Kò sí ohun tí a lè fi fún Ọlọ́run tó tó ohun tí a fẹ́ gbà ní ọwọ́ rẹ̀, torí pé kí ni, ó ní àwọn ètò tí ó jẹ́ pákéjì pákéjì fún wa nílẹ̀, àmọ́ tí a bá gbéra láti jẹ́ titi ẹ̀, láti tẹ̀lé ohun tí ó fẹ́ wa fún, a lè jèrè ohun tí a fẹ́ gbà ní ọwọ́ ẹ̀. Torí ẹ̀, òun náà ni ó ṣe jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé ti èmi àti ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ni a ti ń wò wá ní ọwọ́lọ́wọ́ ẹ̀ lábẹ́ ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti sọ̀rọ̀. Kí wá ní àkórí ẹ̀kọ́ tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Àkórí ẹ̀kọ́ tí wọ́n ní fún wa ní àárọ̀, òun náà ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà apá kìíní, òun náà ni a máa jọ sọ̀rọ̀ lé lórí ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ náà, ta ni ọ̀rọ̀ náà? Ní àtètèkọ́ṣe, Bíbélì jẹ́ ká mọ̀ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tá a fi dá ilé ayé. Kí wá ní àwọn àǹfààní èyí tí Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n fẹ́ ká gbọ́ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fẹ́ bá wa sọ ní àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. A máa rí Bíbélì kíkà wa tẹ̀lé kà nínú ìwé Joshua, nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8. Inú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8, èyí tí ó ń kà fún wa báyìí wípé, ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sí inú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere. Nígbà náà ni a ó ṣe ọ̀nà rẹ ní rere. Nígbà náà ni yóò sì dára fún ọ. Nígbà náà ni yóò sì dára fún ọ. Ṣẹ́yìn náà ti rí nípa ọ̀rọ̀ èyí tí a sọ ní ìbẹ̀rẹ̀? Nígbà náà ni yóò dára fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Èyí ni àkọ́sórí wa títí àárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà èyí tí a sọ nípa rẹ̀. Kí wá ní Bíbélì ká wa tètè ní ibo láti Bíbélì ká wa? A rí Bíbélì ká wa tètè ká nínú Jeremiah orí 15 ẹsẹ̀ 16. Jeremiah orí 15 ẹsẹ̀ 16, òun náà ni a ti rí Bíbélì kíkà wa tètè níkà, èyí tí òun náà sọ fún wa báyìí wípé nígbà tí a rí ọ̀rọ̀ rẹ̀, Èmi sì jẹ wọ́n, ọ̀rọ̀ rẹ̀ sì jẹ́ inú dídùn mi. Nígbà tí orúkọ rẹ̀ ni a fi ń pè mí, ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Orúkọ rẹ̀ ni wọ́n fi ń pè mí. Ṣé orúkọ rẹ̀ ni wọ́n fi ń pè wọ́n náà bí? Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí náà ní fún wa ní àárọ̀ yìí nínú ìwàásù tiwọn? Ẹ máa bá wa ká lọ. Ní àwọn ọjọ́ díẹ̀ sí, a máa yànnàná nípa àwọn àǹfààní èyí tí a lè jẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Jọ̀wọ́, ìwọ olùwòran mi àti olùgbọ́ mi lásìkò yìí, mi ò ní fẹ́ kó o pàdánù ìkankan nínú àwọn ọ̀rọ̀ èyí tí ó ń bọ̀ yìí tí a pè ní nítẹ̀léǹtẹ̀lé. Mo wá gbà ládùúrà wípé Ọlọ́run yóò ṣe ọ ní ojú inú, yóò sì fà ọ́ mọ́ra láti jẹ́ kí o lè ṣe àwárí ìjìnlẹ̀ àti òye nínú ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Nínú Bíbélì kíkà wa ti tìní, ó jẹ́ kí a mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run a máa mú ayọ̀ àti ìtùnú wá sí ọkàn ẹni tí ó ní ọgbẹ́ ọkàn àti oníròbìnújẹ́. Kíka Bíbélì pẹ̀lú ìmísí Ẹ̀mí Mímọ́ a máa túmọ̀ rẹ̀ fún wa ní ṣísẹ̀ntẹ̀lé. Bí ìwọ náà bá wá fojú inú wò, ó wàá rí wípé ó pè ọ́ ní orúkọ Olúwa. Ọ̀rọ̀ yìí èyí tó sì ń wá sí inú ọkàn rẹ yóò lé èmi ní èrò ìbìnújẹ́ èyí tí ó wà nínú rẹ àti ìrẹ̀wẹ̀sì èyí tí ó ti gba ọkàn rẹ so, yóò sì fi ayọ̀ àti ìdùnnú dípò rẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ kí á wòye ìran aláìníṣẹ́ ọ̀dọ́mọkùnrin kan èyí tí ìrẹ̀wẹ̀sì àti ìbànújẹ́ ti gba ọkàn rẹ̀ so, ló wá ṣe àwárí pé ààrẹ orílẹ̀-èdè ibi tó wà, ó jẹ́ bàbá òun, tí bàbá náà sì ń ṣàwárí àti rí òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni ọ̀dọ́mọkùnrin yóò ti máa rò nípa orúkọ tí òun jẹ́, tí ó jẹ́ orúkọ bàbá tóun jẹ́, yóò yí padà sí orúkọ ààrẹ orílẹ̀-èdè yìí. Gbogbo àwọn ẹ̀mí ìjákulẹ̀, ìrẹ̀wẹ̀sì, ìròbìnújẹ́ èyí tí ó wà nínú rẹ̀ lọ́gán ni yóò parẹ́. Gbogbo ìgbà bí o bá wá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ó wàá máa ṣàwárí pé a máa ń pè mí ní orúkọ Ọlọ́run, orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Pẹ̀lú ìṣọ́raṣe ni ó fi máa tọ́ka sí gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí ó yíká gẹ́gẹ́ bí òtítọ́ èyí tí a fi mọ̀ pé ọmọ rẹ̀ òun náà ni ó ń ṣe. Tí ó sì jẹ́ wípé gbogbo nǹkan tí bàbá yìí bá ń pè tó bá ń jẹ́ fún, yóò máa jẹ́ fún òun náà tí ó jẹ́ ọmọ gẹ́gẹ́ bí ọmọ ààrẹ. Jíjẹ́ fún báyìí yóò jẹ́ ohun tí yóò mú ayọ̀ wá fún un gẹ́gẹ́ bí ẹnìkan. Kò ní fi ṣe gbogbo ìdojúkọ èyí tí ó bá ń dojúkọ. Ní gbogbo ìgbà tí o bá ń rí ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ jẹ́ gẹ́gẹ́ bí oúnjẹ, nítorí pé yóò fún ọ ní ayọ̀ tí ó pọ̀ nínú rẹ̀. Kò ṣeé ṣe fún ọ láti ṣàwárí ohun kan èyí tí ìwọ ò ṣe ìwádìí rẹ̀ lórí rẹ̀ rárá. O ò lè rí ohunkóhun nínú ọ̀rọ̀ Ọlọ́run tí kò bá jẹ́ pé o ṣe àṣàrò ìwádìí ìjìnlẹ̀ lórí rẹ̀. O gbúdọ̀ ṣe àwárí àwọn ibi tí ọrọ̀ tí ó ṣodo sí nínú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. O ní láti lè béèrè ní ọwọ́ Ọlọ́run wípé kó sọ ọ̀rọ̀ rẹ̀ ní inú rẹ̀ di ní ńlá. Ní ìgbà tí o bá rí ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó ti di ní ńlá nínú ọkàn rẹ, ìwọ sì máa jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu nípa láti máa ṣe ìwádìí ìjìnlẹ̀ ní orí rẹ̀ ní ojoojúmọ́.
Ní ìgbà tí ọ̀rọ̀ yìí bá jẹ́ jíjẹ nínú rẹ pẹ̀lú ìgbàgbọ́ èyí tí ó wà ní inú ọkàn rẹ tí ó sì jinlẹ̀ gidigidi, bẹ́ẹ̀ náà ni yóò máa wá gẹ́gẹ́ bí òtítọ́ ní ohun gbogbo tó bá ń ṣe, títí di ìgbà tí ohun tí ò ń ṣe àwárí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí yóò fi di tòótọ́ mọ́ ọ lọ́wọ́. Ayọ̀ àti àjọyọ̀ kò ní lè wá sí inú ọkàn rẹ èyí tí o bá ṣe àmúlò kíkà rẹ̀. Níbí yìí, òun náà ni a máa dúró lórí ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè ní èní. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yìí ṣe kókó fún wa ká mọ̀, torí ẹ̀ ni wọ́n ṣe ń bẹ̀ wá ní ìbẹ̀rẹ̀ yìí pé ká ṣe kí ni, kí a má gbìyànjú láti pàdánù ìkankan nínú ọ̀rọ̀ yìí, torí pé àwọn ẹlẹ́kọ̀ọ́ èké wọ́n kúta o, wọ́n kúta. Ibẹ̀ náà ni ẹ ti ṣe ara wọn náà ni ẹ ti ṣe àwárí olùṣọ́ àgùntàn kan èyí tí ó fi ayé rẹ̀ fún mùsùlùmí torí ayé jíjẹ. Àmọ́ nígbà tó tún yá tí ó rí pé ọ̀rọ̀ Ọlọ́run ó yè, ó mú ju ìdàkídà olójú méjì lọ, a máa gúnni dé pínpín ẹ̀mí, èyí tí a ṣe ṣe fún Pọ́ọ̀lù nígbà tí ayé rẹ̀ kí ó tó padà sí Pọ́ọ̀lù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, òun náà ló ṣẹlẹ̀ sí arákùnrin yìí èyí tí à ń sọ ní bàbá tí à ń sọ̀rọ̀ nípa wọn, tí ó jẹ́ pé olùṣọ́ àgùntàn ni wọ́n, tí wọ́n padà sínú ayé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ àwọn ti padà sínú Jésù, torí pé ọ̀rọ̀ Ọlọ́run yè káàkiri ó lè títí ayérayé ni. Ọ̀rọ̀ yìí, torí ẹ̀ ló ṣe jẹ́ kí a máa mọ̀ nípa rẹ̀ lóòrèkóòrè, torí àwọn alágbèédá, àwọn onímọ̀ búburú, wọn ò ní lè fi gbé wa ṣubú sínú ibi tí ò yẹ ká bára wa, torí pé Jésù Kristi ní ọ̀nà kan ṣoṣo, gẹ́gẹ́ bí èyí tí a sọ̀rọ̀ lé lórí ní àná. Lẹ́yìn Jésù Kristi, kò sí ọ̀nà mìíràn mọ́ èyí tí a lè fi wọ ìjọba ọ̀run. Orúkọ tó ju gbogbo orúkọ lọ ni. Òun náà ni ó kọ́ ló bá ọkàn bàbá ìpàdé. Àkàìmọye irú ẹ̀ káàkiri èyí tó jẹ́ pé wọ́n ti fi ọ̀rọ̀ yìí gbé ṣubú ìgbà tí wọn ò ní òye ọ̀rọ̀ tí à ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run, the word, àkọlé ti tèmi. Bí wọ́n bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, bí wọ́n bá ka Bíbélì wọn déédéé, kò sẹ́nikẹ́ni tó lè gbé wọn ṣubú níta. Torí ẹ̀, ìwọ olùwòran mi ní àárọ̀ yìí, ka ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè bí wọ́n ṣe fi kọ́ wa ní àárọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí ó máa ró gbọngbọngbọn ní ọkàn yín. Bí ó bá jẹ́ èmi ni yín ni o, èmi á máa fi wákàtí kan sílẹ̀ pé, ah, wákàtí kan eléyìí o, nǹkan báyìí ní fi ṣe o. Ah, 30 ìṣẹ́jú eléyìí o, nǹkan báyìí ní fi ṣe o. Ọlọ́run ó sì mọ ìgbà tí ó bá dárúkọ pé ó fẹ́ mọ ṣe yìí, Ọlọ́run ó mọ ṣalábàpàdé rẹ nígbà náà bó bá ti ń kà. Gbogbo ẹ̀ láti máa kọ sílẹ̀ fún ọ bó ṣe ń ṣe lẹ́sẹẹsẹ, kí a lè fi orúkọ Ọlọ́run pè ọ́ gẹ́gẹ́ bí ó ti tọ́ jù bẹ́ẹ̀ lọ, kí àmúyẹ ohun tí ó wá sí ìmúṣẹ bí bàbá yìí ṣe ń sọ, ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run tí à ń sọ, kí ó lè jẹ́ títì ìwọ náà. Torí àwọn Yorùbá wọn máa pòwe kan pé bí ewé bá pẹ́ lára ọṣẹ, a máa dọṣẹ. Bó bá ti pẹ́ tí ìwọ náà ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, ìwọ náà ti di Ọlọ́run, ó ti di Olúwa. Gẹ́gẹ́ bí a ṣe ń pe orúkọ rẹ̀ mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ṣe ń pe orúkọ rẹ̀ mọ́ gbogbo àwọn olùṣọ́ àgùntàn lénìí lénìí, torí pé kí ni? Wọ́n ti di ara kan pẹ̀lú Ọlọ́run, wọ́n ti di ara kan pẹ̀lú Jésù. Ṣé ìwọ náà wá fẹ́ di ara kan pẹ̀lú Jésù? Gbìyànjú láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run ní àti èní yìí lọ. Mo sì gbàládùra pé ọ̀run yóò ṣí fún ọ ní orúkọ Jésù. Àmín. Níbí náà ni a ti máa dúró lẹ́yìn. Kí wá ní ọ̀rọ̀ ìgbẹ̀yìn èyí tí Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀ yìí kí a tó máa lọ? Bí o bá wá mú gẹ́gẹ́ bí ìṣe rẹ ní ojoojúmọ́, tó mú sà gẹ́gẹ́ bí ohun tí ó mọ̀ pọ̀ lójoojúmọ́ ní àràárọ̀, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run wípé kí o máa jẹ́ bí oúnjẹ. Ayọ̀, ìdùnnú kò ní dáwọ́ dúró nínú ayé rẹ. Eléyìí ni a fi máa ṣe lọ. Àwa lá máa wá, ẹ̀yin náà lá máa bá láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Orin Brọ́dá Bùkọ́lá, òun náà ni a fi wọlé, òun náà ni a sì máa fi jáde padà.
Àmọ́ tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní ọ̀la, èmi àti yín náà ní a tún máa pàdé ní orí ètò yìí. Ẹ ṣeun púpọ̀. Bye for now. I love you all.